Eléyìí mo rí ẹsẹ̀ kan náà ní pé yẹ́sùkọ̀ ríjànù.
ويسقى آخرون به ويزيد الله أقواما بأقوام ويزيد الله أقواما
بأقوام.
ويسقى آخرون به.
Ọ̀dọ̀ náà ló bẹ́ẹ̀ ó láwọn kan yẹ́sùkọ̀ ríjànù, àwọn kan sórí ibú lọ.
ويسقى آخرون به.
Bí wọ́n tó sórí ibú lọ làwọn mìíràn tún sórí ibú tẹ̀lé wọn.
ويزيد الله أقواما بأقوام. ويزيد الله أقواما بأقوام.
Ó bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ní àwọn kan tí wọ́n sórí ire ní lásìkò táwọn kan parun, àwọn kan yé òun lọ́fà ti Sàwùdí wò. Káyipẹ́ ní ìsinmi Sàwùdí ẹ̀sẹ̀ tó sọ pé wọ́n máa ṣe Ibrahima máa bọ̀ wá gbàgbọ́ bàbá rẹ ní rọ́bìtà tẹ̀lé alámì ìsìlámì.
Bẹ́ẹ̀ ni bàbá.
ويزيد الله أقواما بأقوام ويزيد الله أقواما بأقوام.
Ìsọ bọ́rọ̀ àwọn Súfì ṣe rí nu bẹ́ẹ̀ ni ó wà ní gbogbo fídì. Dèdè tí sẹ́wọ̀n yàtọ̀ sáà fi ṣe òun ní ìsìn. Ọlọ́run ti fi hàn, ó sì ti kẹ̀. Èyí náà gbá ọ náà lọ. Kọ́ máa dàgbà ń bẹ̀ lókun.
Àmín àmín bàbá mufti.
Dèdè bó ṣe wá ga ní ìlànà ẹ̀ tọ́lọ̀ fi hàn ohun tí ń sọ̀kalẹ̀ wọn.
Wọ́n kúnlẹ̀.
Èun ni ń jẹ́ pé àwọn kan bẹ tọ́lọ̀ ní kí wọ́n máa so oríire. Láì sí ìlú láwọn ẹ̀yìn wọn náà lẹ́nu ní tí ọ̀tẹ̀ tó ń tí ó wọ̀ pé ẹ̀tara tó wá kúnlẹ̀ fún wọn. Èyí tó tó ní àràmù ni àbí pé kí ni wọ́n tẹ̀lé táwọn ló lè ṣe. Yóò máa wá fi ìyàtọ̀ bẹnu mànàwí àti màádí. Yóò máa wá fi gbogbo àwọn nǹkan tí ò sí fi sí i. Ìyá ń wọṣọ, ìyá ń wọṣọ.
Wọ́n lè gun mọ́tò.
Mọ́tò, ìyá ń gun mọ́tò.
Ó kọ́lé.
Wọ́n lọ Amẹ́ríkà, ìyá ń lọ Amẹ́ríkà. Wọ́n kọ́lé, ìyá ń kọ́lé. Wọ́n kọ́lé, ìyá ń kọ́lé. Kí ni wọ́n yà máa ṣe tá àti ìṣe ní ìsìn? Àwọn náà ti ń kọ́ ọmọ lẹ́yìn.